Our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos, and don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Lójú àlá, torí mo ti ní determination mi pé mi ò ní nǹkan kan, kò sí nǹkan kan tó kàn mí pẹ̀lú ṣọ́ọ̀bù yẹn. Ìjọ tí n bá ní ₦1 tí n bá send ẹ̀ sí yín, kò bá wù yín kẹ́ lọ fi sọrí jinlẹ̀ ní ṣọ́ọ̀bù yẹn, kò kàn mí. Kò bá wù yín kẹ́ fi ṣe gbá ní ṣọ́ọ̀bù yẹn, kò kàn mí. Mo send owó, mo sọ pé bí mo yẹ fẹ́ kán ṣe ṣọ́ọ̀bù ní, ẹ lọ fúnra ara yín, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́. Ẹ tún send owó, tó bá ti fún yín lówó, wọn máa máa béèrè bó ṣe ṣòwò lọ́wọ́ yín. Àgbà tẹ gba owó yẹn lọ́wọ́ àti dúpẹ́ tẹ́ ẹ̀jẹ̀ kan fi ṣe nǹkan tí mo fẹ́ kán fi ṣe. Ṣé mo béèrè lọ́wọ́ yín? Mo béèrè fọ́tò ṣọ́ọ̀bù yẹn, kò sí anybody tó send ẹ̀ sí yín. Àgbẹ̀ mi ò sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀yin lẹ́tọ̀ náà lẹ́tọ̀ mí lẹ̀ o. Bí ṣọ́ọ̀bù yẹn lọ́jà àánú sí, kò kàn mí mọ́. Bí ò lọ́jà àánú, kò kàn mí. Ìjọ́ tí bá ti ní ₦1, bóyá kẹ́ fi rajà síbẹ̀, bóyá kẹ́ bá fi rajà, kò kàn mí mọ́. Ẹ pè mí ní láti kí n tẹ̀ sọ̀rọ̀ ẹlẹ́pàá kí nípa pé torí mi ò dáhùn ló jẹ́ kẹ́ tún gbélé wálé ni ní pé ọ̀rọ̀ ibi ń pa yín. Ṣé ẹ̀yin ẹ bá jókòó lọ́jọ́ kan kẹ́ tiẹ̀ pè mí? Àtìgbà táwọn ọkọ̀ ẹ̀ òjẹ̀ ti yá, báwo lẹ ṣe ń sanwó ilé, báwo lẹ ṣe ń jẹun bẹ̀rẹ̀? Àbá sọ fún yín pé iṣẹ́ tá à ń ṣe la fi ń jẹun bíbá yìí? Ṣé à sọ fún yín? So ṣé ẹ bá tiẹ̀ pè ní anybody nílé yẹn? Ok, láti wà tí bọ̀bọ̀ yìí ti wá síkì tó ti dé tí ò ṣiṣẹ́ ń sìn. Ìwọ náà, iṣẹ́ mélòó ló wá ń ṣe? Báwo ló ṣe wá ń ṣiṣẹ́ tẹ fi ń jẹun, tẹ fi ń sanwó ilé? Oṣooṣù ni mò ń sanwó ilé. Àwọn ọmọ tèmi náà máa jẹun. So kẹ́ máa rò pé ẹgbẹ́, torí mo jẹ́ ti send 50K kan láàrin ọjọ́ 4 sí 3, mo tún send another 100K láì ṣe pé bóyá ẹ béèrè fún ẹ ti bí owó yẹn dà lẹ́ lọ́wọ́ mi, àbí owó tí mo send sí yẹn, mo tọrọ ẹ̀ lọ́wọ́ èèyàn ni. Tẹ́ ẹ bá gbọ́ lè ní kí n sọ fún yín, mo ṣe agbe ẹ̀, mo tọrọ ẹ̀ pé kàn jọ kéèyàn yẹn pé àánú mọ́mì mi ló tiẹ̀ ṣe ló ti pẹ́ tí mo ti send owó sí wọn. Ṣe má rò pé owó kan dànù lọ́wọ́ mi sí ni Nàìjíríà ti bàjẹ́, kí ní kan ti ṣoògùn yẹn. Nǹkan tí bá send sí yín, nǹkan tó bá ṣe ṣe ni kẹ́ fi ṣe. Ẹ jọ, torí Ọlọ́run, èmi náà ní bùkátà tèmi o. Mo jẹ́ jọ, tẹ́ ẹ̀ bá ti lè béèrè báwo ni mo ṣe ń ṣe, tẹ́ ẹ̀ fọjọ́ kan ayé ìkẹtì ẹ̀ pé gbà tọ́pẹ́, báwo ló ṣe wá ń ṣe ìwà tọkọ ẹ̀ o, ọmọkùnrin tí ò lágbára àti ṣiṣẹ́ púpọ̀ yìí, ẹ mọ iye owó ilé mi lóṣù ni. So tó bá tì mí síta, tẹ́ ń gbọ́ pé àwọn ọmọ wọn lọ lóyìnbó, wọ́n ti síta nínú ilé, ṣé yẹn lọ̀rọ̀? Ṣé mọ iye owó ilé mi lóṣù? Ṣé bèrè báwo mo ṣe ń san, báwo àwọn ọmọ mi ṣe ń ṣe owó ilé? Owó iṣẹ́ tèmi ni kò sanwó ilé lóṣù. Òun ni mo sọ fún yín yẹn. Ẹ wá ń bèèrè sí ẹ sọ kò sóúnjẹ kankan lé, rice ti di kíní kan tàsán, kíní kan ti di kíní kan tàsán. Kí lọ jalè àbí? Nǹkan tí bá ní ni o. Ẹ má máa mo mọ ẹ̀tọ́ mi tí bá jẹ̀ ṣe ni ni. It's not until when you tell me tí bá ní ni. Ẹ má mú mi máa sọ̀rọ̀ o. Ṣàpẹ́ ẹ bá notice, ó ti fẹ́ tọ́dún kan èmi ni mo ṣẹ̀ṣẹ̀ máa reply message yẹn ẹyọ kan. Ṣàpẹ́ mi kì í reply message yín mọ́ torí mi fẹ́ kẹ́ mú ọ̀rọ̀ mi sẹ́nu àbí kẹ́ máa rojọ́ pé ẹ tọ́kùn kan báyìí ni Tọ́pẹ́ sọ sí mi, bí Tọ́pẹ́ tún ṣe sọ̀rọ̀ sí mi ni. Mo máa àbọ̀ ẹ pé mo máa delete message yín. Tí bá ti send ọ̀rọ̀, máa tún delete ẹ̀ pé mi ò fẹ́ ẹjọ́ yín, wàhálà yín. Mo avoid wàhálà yín gan gidi gan. Mi ì lè jẹ́ kẹ́ lọ rojọ́ mi fún ẹni tí ò ní gbẹ́bẹ̀.
Spending the time she we wake up. Ẹ jọ̀ọ́, ẹ má gbé o. Nobody should call her. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà jẹ́ kó sùn bẹ́ẹ̀ yẹn. So I don't know. This is my first. Well, I came to social media also during the last election. I was involved with the politics a little bit, and I was with Maureen Badejo. And we talk about all these shenanigans that goes on among religions and pastors and stuff like that. But it wasn't this toxic. This is the first time I'll be coming to a social media space that is being this toxic. Please, anybody, if you want to talk, you can unmute and take over. I'm only trying to keep the platform going.
But as we can see with Temi's life, we can use Temi's life as a typical case study of a fake life on online. Fake life. Tó bá ń sọ pé ẹni tí ó bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti rówó, ó máa, ẹni tí ó bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ṣe là, ó máa sáré owó kú ni. It's typical of what we can see now. Nǹkan tí Tèmi ń sọ níta ó yàtọ̀ sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ilé Tèmi tó máa ṣe òun ọmọ líle, ẹ máa lọ wá o, òun this, òun that, kò sí bóun kò ṣe jẹ́. Gbogbo àwọn ọmọ, all these Gen Zs that are following her, that they became her dog today, wọ́n rò pé ó rosy fún Tèmi ni. Wọ́n rí pé bó ṣe ń ṣe yẹn, ah, yèyé o, òun gan ti ń sọ òun. Mo rí post ẹ̀ kan tó ti ń lo queen mother fún ara ẹ̀, tó ti ń lo queen mother fún ara ẹ̀. Mo rí lórí post kan. In fact, àná àbí ìjẹta ni mo ṣẹ̀ṣẹ̀ rí. Jẹ́ kí n lọ wò gan. She is not live now because mo lọ check temperature wọn, mo rí pé kò sí mbẹ̀. Let me go and see. Òun ló pé òun ọmọ líle, òun this, òun that. Yes, she's not online now. Ọmọ tó ń sọ, talk of the town, ṣe ń gbọ́ àwọn caption post ẹ nìyẹn. Ọmọ tó ń sọ, talk of the town, ṣe ń gbọ́ bẹ́ẹ̀ yẹn sìn? Ó jẹ́ wípé when you're talking about fame, right, there are positive fames, there are negative fames. I guess ẹni tó sọ fún mi ó send àwọn one or two things to me from Facebook. Wọn láyé ẹ ti bàjẹ́ sórí Facebook. Èèyàn kan tiẹ̀ sọ pé ó kú pé kí wọ́n á kó àwọn kìnìyàn lọ sórí Instagram. Ṣọ̀rọ̀ mi yé yín? When you look at it, hey, maybe it's a fame tó sì wò pé, ah, ìyàwó ilé alágbèrè, ó sì gbórúkọ, ó sì gba fame. Don't copy anybody. Don't live your life, because èèyàn kankan wo bí, anybody can come out and say anything. Ẹ wò ìyá Tèmi bó ṣe rí, ẹ wò ìyá Tèmi bó ṣe rí, ẹ wò ọkọ Tèmi bó ṣe. Amúra àgọ́ nìyẹn. Béèyàn yẹn ṣe rí gangan, èmi náà dẹ̀ ti sọ lórí show mi rí. When you want to come out and do a show, most of the times, 99.9% of the time, wàá pè àmọ́ fẹ́ lọ ṣe show, jẹ́ kí n jẹ́ ìyarun mi. Bí mo ṣe wà ń sìn yìí, I'm under the duvet, kò sáṣọ lára mi, kò sáṣọ lára mi, kò sí wig lórí mi. Bí mo ti ṣe gérun mi, bẹ́ẹ̀ ló ṣe wà lórí tí mo fọwọ́ pa lọ fọwọ́ pa bọ̀. I am not going to come on a live show like this. I will never come in a live show like this. Tí n bá fẹ́ wá sí live show ń sìn, máa pé, ah, jẹ́ n faṣọ sára, bóyá jẹ́ kí n yarun orí mi, or jẹ́ kí n dé wig, or wig wo ni máa dé, má tún jẹ́ kí n dé tó máa fi pè mí ní wig na wig. I will do it in such a way that I will make myself presentable tí n bá ní intention àti ṣí camera. Ṣọ́rọ̀ mi yé yín? So when you see Tèmi tó bá, ah, ó fine, ó ń dùn fún, ó ń dán fún, ó nà láì ṣe nígbà tó ń gbé picture ẹ̀ jáde, gbogbo ẹ̀kẹ́ ní bedbug ti jẹ, gbogbo ẹ̀kẹ́ ní bed, gbogbo ẹ̀. Even ó ní picture kan tí àwọn kan gbé jáde ń gbẹ̀ṣẹ̀ àwọn àdùkẹ́ ni, gbogbo ẹsẹ̀ ní bedbug náà jẹ. And people that have been with her, Pinky said, kì í ṣe bó ṣe rí lójú ayé nìyẹn. Pinky said it, kì í ṣe bó ṣe rí lójú ayé nìyẹn. So we should be mindful of who and what we copy. Ẹ mo fi ọlá alágbájá tọrọ, ó mọ ohun tí lágbájá yẹn ń go through, ó mọ ohun tí lágbájá yẹn ń go through, ó mọ bí sí bàtà tí tó bá gbọ́ story lágbájá yẹn, wàá rí wípé bóyá story tiẹ̀ gan ó tún better ti lágbájá yẹn, because we all fingers are not equal. Tó bá tún gbọ́ tẹ̀lómìí, wàá ṣe alihamdulilayi rọ̀bì aliami. Ta ló ń sọ̀rọ̀? Ta ló pè mí lórí WhatsApp lánàá tó ń sọ fún mi pé, ha, òun gan pẹ̀lú situation òun, Òun sì lè máa fún ìyá Tẹ́mi ní 50,000 naira lóṣooṣù tóun bá rí opportunity yẹn, 50,000 naira lóṣooṣù. Ẹni yẹn láti máa sọ, ẹlòmíì pè mí, ẹni yẹn sọ fún mi pé Supreme, ₦1 million lòun fún àwọn ìyá òun lóṣooṣù. 1 million lòun fún ìyá òun lóṣooṣù. Ó ní ìyá òun ṣẹ̀ṣẹ̀ kúrò ní London ni. Ó ní àbúrò òun ló ra ticket tí ìyá òun lọ fi ṣe birthday ní London. Ó ní ìyá tóun bí àwọn ọmọ gidi. Ó ní ìyá tóun ó bí àwọn ọmọ gidi. Ṣé you get my point? So má fi ọlá anybody tọrọ anybody. Kọlọ́run kó tún ayé gbogbo wa ṣe, kó fi wá polongo orúkọ ara ẹ̀. It's not that I want to be like Supreme, I want to be like Temi, I want to be like MFM. Every kò sí ní Davido bẹ́ẹ̀ wọ́n ṣe lọ́wọ́ tó, ó ní ìṣòro títí ẹ̀ tó ń face. Tí wọ́n yẹ pé kò wọ́n ní ya ọmọ pa òbí ti Tẹ́mi tó máa gbé ìṣe ilé, tó máa sọ̀rọ̀ ilé ẹ̀ síta. Tẹ́mi àti bọ̀bọ̀ yẹn gan, wọ́n ríra wọn fẹ́. Ṣé you get my point? So this is what I'm going to be saying. Ayé Tẹ́mi bàjẹ́ débi wípé kò tiẹ̀ wá mọ fake life yàtọ̀ sí real life mọ́. And kìíní yẹn, ó dẹ̀ pé ó ti kó sí ní orí. Kò sí online báyìí o, kò sí online, because mo ti fẹ́ lọ check temperature ẹ̀ láàárọ̀ yìí kí n rí how she's coping, kí n lọ gbọ́ voice ẹ̀ tóun ẹ̀ ṣe máa gbọ̀n. Kó sún ó, ó wà ń bí o, wọn ò gbé nǹkan kan wá fún o. Ó wà ń bí with fake accounts. Ó máa ń wà ń bí tẹ̀bá dẹ̀ ń wo show ẹ̀, ṣe é sílẹ̀ ọkọ ẹ̀, òun ló máa ń ṣe tap tap tap. Ẹ máa rí bó ti fi second account tó fi ń tap, ìyẹn fi ń tap. Ẹ rí bí yẹn ṣe sọ̀rọ̀ ni, ẹ sì mọ̀ pé ó ti rẹ̀ ẹ́, ayé ti sú. Ẹ kàn bí ẹ̀bọ̀kọ ẹ ṣe sọ̀rọ̀ ní background àti bí pàìtà ṣe sọ̀rọ̀, ẹ rí pé wọ́n ṣàprápra jura wọn lọ. Èèyàn mélòó ló máa ń sọ orúkọ ọkọ ẹ̀ tó bá rí ìfẹ́ mi Canada ní ọkọ tẹjọ́ ń gbénú ọ̀ndà òrùlé kan náà ní ọkọ? Ẹni tó bá ní Títí Kush, mo Títí Kush náà sùn. Ẹni tó bá ní, tó bá capture ìgbà tó gbé fóònù yẹn jáde, ẹ jọ̀ọ́, mo fẹ́ analyze orúkọ tó wà ń bẹ̀ àti picture tó wà lórí profile yẹn. Anybody bá rí kíní yẹn capture, mo try láti sáré yà kí n tó kúrò lọ́dọ̀ MFM lọ fi fake account wo ó. Mi sharp lórí àwọn kíní yìí dáadáa. Sọ̀rọ̀ mi yé yín? Màmá wa bí tí mo ṣe máa screen kí lẹ́ ń pè screenshot yẹ, screen munch, mi ò ní rí bọ̀rọ̀bọ̀rọ̀. So sójú ọ̀rọ̀ ni, mi ò ní rí bọ̀rọ̀bọ̀rọ̀. So nǹkan tí kò ṣe tètè yá mi lára, but if anybody has that caption and you can send it, please post it, tag me, Olúwanífiṣe. Post it, tag me, Olúwanífiṣe. So that is that on that. Another thing I'm going to say is this is MFM's platform tó jẹ́ wípé òun náà support òun mi ni. Say no to bully yìí, a máa já o. Wọ́n tó máa sọ̀rọ̀, mo máa gbọ́ tó máa sẹ́ pé àwọn ò tẹ̀lé stand eré sí yẹn. Ẹ wo bó ṣe ń ṣe Wùnmí, ṣé òun náà ń ṣàbíyamọ ni? I remember vividly her utterances to me. But hey, we are here today. We still can relate when it comes to other topics. We still can relate. Alájà tó gòkè lẹ́ẹ̀kan yẹn tó sọ̀rọ̀, mo ti fẹ́ béèrè alájà yẹn pé mi ò rà alájà yìí mọ́. Ó ti tójọ́ 3 tí mo ti rí wọn. Before I could say something, she got cut off again. Mo mọ ohun tó ti sọ sí mi, okay, but kì í ṣe bíi ti hatred.
Kì í ṣe bíi ti pé kán máa ro kúrò èèyàn, kì í ṣe bíi ti wípé a lè relate. Ṣe bí Kàrímọ́ lélẹ́yìí, mo mọ̀ pé bó ti ṣe rí èmi àti Kàrímọ́ lórí platform for the first time lánàá, àbí jọ̀wọ́ ní the first time, ṣé jẹta ní í sìn, ó ti di jẹta. I can bet you pé wọ́n ti sọ lórí tẹ́mi pé ẹ̀hẹ́ wọ́n máa tó dàbẹ̀ yẹn rú sí Eris àti Kàrímọ́ sí wà pọ̀, ẹ fún wọn ní 5 minutes. Mo mọ bí Dupsy àtẹnìyàn ṣòro bó ṣe máa ń sọ̀rọ̀ àti ẹ fún wọn 5 minutes, wọ́n máa àjàtúkà ní tàgbáàrin. But on different topics, tẹ́bá dọ̀rọ̀ justice for Mohbad lẹ́ǹsìn, kò sẹ́ni tó wà lórí ìkànnì yìí tí ó mọ̀ stand me, and I'm gonna stand strong on my belief. But when it comes to other things, gbogbo wa agree nsìn pé if àwọn tó ń support Wùnmí gan, wọ́n rí i pé títẹ̀mí ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Kí ni àgbégílà jù? Ìwà tẹ́mi gan, ó ń jẹ́ kí àwọn míì tún máa suspect Wùnmí pé àbí kò lè bí láwọn. Èmi ò ṣe àbí o, èmi ò ṣe kò lè bí o, but àwọn tó tiẹ̀ believe nínú Wùnmí gan, ìwà tẹ́mi gan, ó ń jẹ́ kó tún máa fún àwọn gan doubt, because kò yẹ kó lè tó yìí. The truth is not hard, it's not harsh. Kò harsh, kò hard, kò harsh rárá. Truth is simple, that's true. Tó bá wọn kò believe, tó bá wọn kò báyìí, tá a bá sọ abẹ̀bẹ̀ sílẹ̀ nígbà ìgbà, Yorùbá sọ pé ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. If you know you have spoken the truth, you move. Tó bá wọn kò believe, tó bá wọn kò máa believe, your prerogative. Kì í ṣe pé ó máa kú ni, ó máa kú ni, ikú máa pa ẹ́ ni, ikú máa pa àwọn ọmọ ẹ, ikú máa ṣe kinní kan, ikú máa torí ìgbà tẹ́mi fẹ́ ṣe show, èmi pé ikú mo bẹ̀ lọ́wọ́ ẹ ni pé èmi kọ́ ni mò ń disturb ẹ, èmi kọ́ ni mò ń disturb ẹ o. Tẹ́mi ló ń fojoojúmọ́ ni ò jẹ́ onísinmi ló mọ eléyìí, ikú tọ̀hún, ikú lórí justice for Mohbad. Tá a bá ní pé kán ṣé torí pé kí Wùnmí má bàa lọ sí jail, ó ti pa gbogbo àgbáyé tán. Àwọn tó ń support, àwọn tí ò support Wùnmí, àwọn ló pọ̀ ju àwọn tó ń support Wùnmí lọ. So, and because of Wùnmí, ṣé kí gbogbo àwọn tó ń support Wùnmí kí wọ́n kú ni? Tó bá fẹ́ bú eléyìí, tó bá fẹ́ bú eléyìí, kéèyàn gbéyàn 25 people ṣépè ní ọjọ́ kan ṣoṣo ní orí platform ẹ̀, kéèyàn gbéyàn 25 people, àwọn èèyàn máa gùn kí a máa bẹ̀bẹ̀, ẹjọ́ ẹ fi ìyá ẹ lẹ̀, ẹjọ́ ẹ bá mú táwọn ọmọ sí. Where were they ìgbà táwọn ṣe? Double standard. Ẹ wo bó ṣe lọ ń bẹ àwọn Pinky tán, lọ ń bẹ gbogbo wọn, gbogbo bó ṣe ṣe show tó lórí tẹ́mi lánàá, kò sí èèyàn ẹyọ kan ṣoṣo tó gùn képe. No, it's enough, it's enough. On whatever tó ń bá a máa sọ, on whatever tó ń bá máa sọ, bí gbogbo bí Pythagoras ṣe ń sọ̀rọ̀ tó ń throw jab sí Pinky, èmi ni mo máa sọ fún Pinky pé what are we for? Toríjọ́ kan tó ń sọ̀rọ̀, tó ń give submission lórí platform ẹ̀, tí wàá sọ "What are we for?" Bó ṣe sọ "What are we for" báyìí pa, mo ṣáná sí loud ni, "What are we for?" Mo wá bẹ̀rẹ̀ sí fi ń ṣe yẹ̀yẹ́, mo wá fi ṣe show. Ibẹ̀ náà ti wá bẹ̀rẹ̀ sí àwọn náà wá fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n wá fi ń pé president, president ni, kì í ṣe Pinky. Wọ́n wá bẹ̀rẹ̀ sí fi president yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí fi ń ṣe yẹ̀yẹ́. "What are we for? Kí ló wà nù bẹ̀ yẹn? Ṣe bá fi ń dàpárà ni?" They were throwing shades back to me. Ìgbà tí Pythagoras máa sọ̀rọ̀ tán, "What are we for" ló sọ. Ó sáré fi throw jabs pò tàbọ̀, ó lẹ́ lóhùn settle ni. Fake life everywhere. Torí ẹ̀ ló ṣe máa pariwo ìfẹ́, ìfẹ́, fi ọkọ yẹn sílẹ̀. Ìwọ tó bá gbé marriage ẹ, tó bá ro tẹ́mi, tó tiẹ̀ ní problem, ó ń wo pé kòyàn kan ẹ kó big sis yẹ kó advice yẹ, ẹ ti mọ ru advice tó máa fún yín. You know her antecedents on this app. Ẹ ti mọ ru Advice tó máa fún yín. So ọdún ẹni tó bá tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Láyé tá a wà yìí, o ò lè fọ̀rọ̀ lọ anybody. Everybody is recording everybody. Everybody is recording everybody. Tó bá ti fẹ́ kán gbọ́ níta, má ṣòpòṣòpò sọ, bá ẹlẹ́dàá ẹ̀ sọ. Gbogbo èèyàn wo láyé yìí, everybody ló ní problem títí ẹ̀. Ó kọ́ yàtọ̀. Ìwọ lè ní problem owó, kélé ní problem ọmọ, kélé ní problem ọkọ. Tàbá ní problem ọmọ, ó lè má jẹ́ kí n ṣe pé kò rọmọ bí. Ó lè jẹ́ ọmọ ẹ̀ ń ru tírélà bí ọmọ tẹ́mì ni. Ṣé you understand? Ó lè jẹ́ ọmọ ẹ̀ jẹ́ àbírùn bí ọmọ visitor ni. Oríṣiríṣi ló wà. Orí ẹ̀wò, nobody has a perfect life. So kó tó lọ sọ títí ẹ̀ fún èèyàn, ronú. Ẹni tó bá tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ nù. Just go and bọ́ ẹlẹ́dàá ẹ̀ sọ kẹ́lẹ́kẹ́lẹ́. Kó lọ bá ẹlẹ́dàá ẹ̀ sọ kẹ́lẹ́kẹ́lẹ́. Torí tó bá gbọ́ tẹ̀lómi, wàá ṣe alihamdulilayi ni. So ayé tèmi máa bàjẹ́, gbogbo a máa pa ọwọ́ pọ̀, a máa bà ayé tèmi jẹ́. Tèmi has ever cost you bí ẹ kì í ṣe àwọn èpè bíi èwo ló ṣì gan, àwọn ayé ẹ̀ ti làbàjáre, ayé ẹ̀ máa, àwọn ayé ẹ̀ máa làbàṣkẹ́ làbàṣkẹ́ ṣe seems to even be a language I like very well. Bí o tiẹ̀ kí ń rí bí èébú, I just saw it as a slang. Àwọn yẹn yàtọ̀, olóṣì ẹ lójú dúdú ẹ kíní kan, àwọn yẹn tiẹ̀ yàtọ̀. Àní àwọn èpè tí mi ò gbọ́ rí láyé mi, àwọn ìjìnlẹ̀ èpè. Mo máa ń sọ pé o ò lè máa ṣe àwọn èpè yẹn káyé ẹ dùn. Ó ní nǹkan kan tó bá ń dùnyàn lọ́kàn téèyàn fi ń sọ ọ́ síta. Tí Benevolence bá ń ṣe èpè, tí Mayor 25 bá ń ṣe èpè, tẹ bá gbọ́ story Mayor 25 yẹn, ó bad. I mean, she is 48, I think going on 49. Ó dàbí ọmọ 17 years old. Kì í ṣe ní ti beauty o, ní ti stature, orí jáńjálá, ọmọ méjì, bàbá méjì. Ìkan náà àwọn yẹn gan autistic náà ni. So ṣùgbọ́n it's like she's feeling so cheated. Nature cheats her. So tó bá rí ìwọ tó rí ẹ tó dàbẹ̀ ni pé ó pé, ó pọ̀, màmá ṣe é pè yẹn ni, because he that is down needs fear of no fall. But tó bá jẹ́ ìwọ tí Ọlọ́run ṣe dáadáa fún, ó wàá kàn sọ̀rọ̀ díẹ̀, wàá gbẹ́nu kúrò ńbẹ̀ náà ni. Bí mo ṣe wà, mi ò ṣépè fún Liam rí. Never, never. Ìjọ kan ẹ Kàrímọ́ gorí Papariano, ó lè mi wá lo fake account comment láti fi bú, láti fi ṣépè fún Liam lọ́mọ lé mi. Mi ò tiẹ̀ ń gbé fake account mi lọ bòmí other than Temi's platform. Èmi kí ni mo ń lọ ṣe? Mi ò dé platform ẹ̀ǹkan ṣoṣo ni mo dé platform Kàrímọ́ rí. Ẹ̀ǹkan yẹn, bí mo ṣe wọlé báyìí gbà, the very first time tó ṣe platform, Queen ló block mi. Queen Alájà, òun ló block mi, torí gbà yẹn lèmi àti ẹ̀ ń jà. Bó ṣe rí pé mo join, ó block mi straight ni. Àti gbà yẹn, that was the first and the only time tí mo ever débẹ̀. First and the only time. The only thing tí máa sọ ni wípé láéláé, Mohbad kọ́ ló lọ́mọ mọ́, Mohbad kọ́ ló ní Liam, and that is it. I stand by it. Ṣé tí máa wá sọ pé Mohbad kọ́ ló ní Liam, ṣé ikú ló wá tọ́?